Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Anybody tí mo lè lọ sábà lẹ́ka wá síbí báyìí, and I don't have any option. Ṣé mo sọ possible kí n lọ option kí n má ṣe ni mi ní any option. Everywhere we are going, lójoojúmọ́ làlá là tá rí wọn lójú àlá. Ṣé mo ní any option ni? Gbogbo bí tàdé ń lọ, wọ́n sọ pé àwọn ni alẹ́ ní wíẹ̀ ta lè lọ. I don't have anybody to call. Mi ò lẹ́ anybody tí mo lè pé kíní. Àdìbí tàdé ń lọ, akọ̀ waste pé mo náwó dárí gbogbo ibi tí mo lọ pé kíní. Láti ẹ̀ lóòótọ́, ẹ dá sí, ẹ tọ́jú wọn fún kidney, pé ìtọ́jú wọn náà tó ṣe dé padà náà tún ni wàhálà tún bẹ̀rẹ̀, ta tún ti kò má dọ̀dà wọn. Látọjọ́ ìlàdé tí wà lórí ẹ̀ tàti lọ from one place to another, tàti ń gbé wọn kiri. A tún kúrò padà, gbé wọn lọ Kútọ̀nù, àgbé wọn lọ France, kò sí yàtọ̀. Adẹ̀ lálàrí mọ́mí yín ojoojúmọ́ là ń lálàrí ẹ̀dẹ̀ sọ pé kínní nígbà tí bí tá a dẹ̀ lọ láti sọ fún wa pé mọ́mí wo ni pé kú ṣe gbàtọ̀ gbọ́rọ̀ tí mọ́mí wọn ṣe wọ̀ tara ni. Ta ló máa gbọ́ pé ọjọ́ kú yẹ kọ́ láti kò ní dìde? Ẹ wá ẹ gbogbo yín wá, mo mọ̀ pé wàhálà wọn wulẹ̀ pọ̀. Ẹ wá dìde ògùn. Ṣé mo dọ́dọ̀ wọn, mo tọrọ owó lọ́wọ́ rí, àbí mo wá bá wọn fẹ́ ní? Mi ò pé nọ́mbà wọn rí, mi ò ní nọ́mbà anybody lọ́wọ́ wọn rí lẹ́yìn èèyàn kan tí mo nọ́mbà lọ́wọ́, torí mímí ló dẹ̀ kí ní nọ́mbà wọn gan lọ́wọ́. Ọjọ́ tí mo lè ní pé mo dọ́dọ̀ wọn pé mo tọrọ help lọ́wọ́ wọn, kò jọ ọjọ́ tí mo bí wọn pé kó jọ pé ṣé wọ́n lè yá mi lówó. Ọjọ́ ìwọ́n dẹ̀ sọ fún mi pé àwọn ò lè yá mi lówó lọ́jọ́ yẹn. Ṣé mo láti gbà yín, ṣé mo dénú díẹ̀ mọ́ àbí mo lọ bá wọn? Ṣé mo nọ́mbà anybody àbí adénú díẹ̀ mọ́ àtọrọ owó àgbà ṣe pé kí tí pé tí pé mímí tó dà wá pọ̀ kábàáyé tí mímí kúrò ń bẹ, ṣe a máa ń dọ́dọ̀ wọn tọrọ owó ni kátà ní tó wà náà. Gbogbo ẹ máa bẹ̀rẹ̀, ẹ máa ṣe pé ẹ máa ṣe gbogbo ẹ̀ fún wa.
It's alright.
Ẹ kú sọlọ́run o.
It's alright, it's alright. Gbogbo ohun tó ń sọ ni wọ́n ń gbọ́. Ẹ káalẹ́ mà, àbí sáà ni? Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, Alájì.
Yes.
Ẹ kalẹ́ Sà.
Ma. Yes ma.
Ẹ lẹ́ sà. Ẹ kú ètò.
Yes, ma. Yes ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín, á nífẹ̀ẹ́ yín o.
Àmín mà, àmín mà.
Ṣé o.
Yes. Ibo lẹ tí máa sọ̀rọ̀ yìí mà?
Nínú àdá, Alájì.
Àmín mà.
Ẹ sà, ẹ ló sà.
Àti ibo lẹ tí máa sọ̀rọ̀ yìí mà?
Alájì, mi sí ní Nàìjíríà.
Ẹ mú mọ̀ pé ẹ̀sìn Nàìjíríà. Ok, wọ́n ti ń jọyìn àbí?
Ẹ jẹ́ kí hello.
Ẹ má dárúkọ yín.
Manu.
Ẹ ṣe kíní kan fún mi mà, ẹ̀yin náà ẹ má dárúkọ yín.
Alájì, ó yẹ kí n dárúkọ. Alájì, ó yẹ ká dárúkọ because.
Irọ́ ló ẹ wò.
Sà.
Hello.
Alájì.
Hello.
Hello, hello.
Ẹ jọ, ẹ jọ náà, ẹ jọ, ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Dúró, dúró, dúró. Alájì, ẹ jọ, ó yẹ ká dárúkọ because àwọn èèyàn ti rí kinní, wọ́n dẹ̀ ti send kinní sí wa.
Ẹ má dárúkọ.
Ok, má
Bálájí ṣe sọ yẹn, ẹ má dárúkọ.
Ok, Alájì.
Ok, mo gbọ́ yín mà.
Alájì.
Yes ma.
Mo fẹ́ kó di next week tẹ́lẹ̀, but kò nídìí kó di next week mọ́ sà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ báyìí.
Mo gbọ́ yín mà.
Ṣe rí olórin kan kọ orin, ó ní ènìyàn mi ṣera rẹ̀ ó láyé ń ṣeun, ènìyàn ń ṣera rẹ̀ ó purọ́ máyé. Ṣe rí àwọn ọmọ tí wọ́n jọ tẹ̀lé ìyá wọn wá tí wọ́n wá fẹjọ́ sùn, ó dùn mí, ó dẹ̀, in fact, tí má ní kò dùn mí because di alẹ́ àná èmi àti wọ́n sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ màmá wọn. Voice note tó send sí mi, mo send ẹ̀ sí wọn gàjì ní àárọ̀ àná. Wọ́n pè mí níjọ́ Thursday, wọ́n ní àwọn pé ara mọ́mí àwọn ò yá. Mo ní òkè, mo ní kí la fẹ́ ṣe sí i? Ṣe hospital ni màmá yín lọ? Wọ́n ló ní problem, liver problem ní last year. So last year tó ní yẹn, àbúrò mi yẹn ò sí, yẹn náà sí Nàìjíríà. Ó ní kán gbé ìyá wọn lọ sí hospital, ó tọ́jú ẹ̀, wọ́n fún lẹ́jẹ̀, wọn everything, ó wà okay. Ní 2 years or 3 years back, ó lọ sọ́dọ̀ doctor kan. Doctor yẹn, Aláàjì, máa fún yín nọ́mbà doctor yẹn, kẹ́pẹ́ doctor yẹn, kẹ́pẹ́ lọ́wọ́. Ó lóun nítọ̀ ṣúgà. Mo send ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi ìgbà yẹn, mo ṣì wá Nàìjíríà, mo send sí doctor yẹn tó fi ń tọ́jú ẹ̀. Last year tó sick, ọmọ tó jòkó yìí, ó lóun yọjú wò yá wọn. Gbogbo message mi àti ẹ̀, Aláàjì, máa send ẹ̀ sí ìta. Gbogbo ọ̀rọ̀ tèmi àti ẹ̀jọ́ sọ tí mò ń bẹ̀ kókó jọ kó lọ wò yẹ́ ẹ̀, kó lọ wò yẹ́ ẹ̀, kó lọ wò yá òun. Àbúrò mi tó wà ní outside, òun ló tọ́jú wa every month.
Ṣé mo lè sọ̀rọ̀?
Every month. Ó lóun ò ní lọ sà. Aláàjì, máa send ẹ̀ sí, máa send ẹ̀ sí. Jẹ́ kí n rojọ́ kan dọ̀tọ̀rọ̀ lọ. Àbúrò mi tó dẹ̀ wà ní outside, every month ló ń fún ìyá wọn ní hundred hundred thousand kán bí ìyá wọn léèrè. Every month ló ń fún wọn.
Hundred hundred thousand.
Èmi, iṣẹ́ ìdèmí tí mo wà yìí ni, so kò sí much lọ́wọ́ tèmi kò kí
Bẹ́ẹ̀ ni sà.
Hundred hundred thousand lóṣooṣù.
Lọ́dún 20.
Ó ti gbà tóṣù yìí, ó ti gbà tóṣù yìí.
Bí náà sì ń plan pé tí bá ti wà òkè tán, máa set ìyá wọn up. Ó rí kí ni Aláàjì, receipt wà. Ṣé wọ́n gba ti December?
Aláàjì.
Ẹ dúró, ẹ rí ti December.
Nọ́mbà rẹ̀ ní Polaris Bank.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Receipt.
Ẹ máa gbọ́ mà, madam, ẹ dákẹ́. Wọ́n láwọn rí ti December o.
Sá.
Wọ́n láwọn rí ti December.
Ó rí ti January náà ti wọlé, Aláàjì.
Wọ́n ní ti January náà ti wọlé, lọ wò ó.
Ti January ti wọlé.
Sẹ́yìn ọmọ pé yàrá yín gba 100,000 lóṣooṣù.
Tó wà lórí láì náà.
Ah, ẹdúró, ẹdúró, ẹdúró mà, ẹdúró, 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 ẹdúró. Kí ni 500,000 ṣe lóṣooṣù?
Daddy, ṣe mo lè sọ̀rọ̀?
Owó tó ń fún wọn yẹn,
Owó dààmú, owó
Ọ́fíìsà.
Owó tẹ́mi mọ̀, owó tẹ́mi mọ̀ kò mọ̀ fún ọ̀sẹ̀ gbọ́ tó fún wọn ní ₦100,000 títí last month ni mo
It's alright, it's alright, it's alright. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn lọ. Mo agbọ́ yín mà.
Aláàjì, gbogbo receipt yẹn wà sà. Ọmọ tó tún sọ̀rọ̀ yìí náà ní December tó lọ, ìyẹn náà fi 50 lé, ìyẹn náà fi 50 lé fún wọn. Kò sówó oògùn bẹ́ẹ̀, Aláàjì o. Wọ́n ti gba dókítà fún tó máa máa lọ gba oògùn níbẹ̀. Kò sówó oògùn bẹ́ẹ̀ tó fi ń tọ́jú ara ẹ̀ o. Liver problem náà ló ń ṣe o. Kò sówó oògùn bẹ́ẹ̀ o. Liver problem náà ló ń ṣe o. Ó lọ́dọ̀ dókítà tó máa máa lọ, tó máa máa gba oògùn, tó máa máa tọ́jú ẹ̀. Aláàjì, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe kẹ́ ẹ ṣe kinní kan fún mi. Wọ́n sì tún ń padà bọ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ lọ sí àdúgbò bí tó ń gbé nìbàdàn, kẹ́ ẹ lọ ṣe ìwádìí ọmọ tó ìyá àwọn ọmọ yẹn, lọ ṣe ìwádìí ẹ̀ ládùúgbò.
Hello, Aláàjì.
Ẹ lọ ṣe ìwádìí ẹ̀.
Hello.
Hello sir.
Hello, sir.
Mo gbọ́.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí sir. Ah, mo ń bá yín sọ̀rọ̀ láti orílẹ̀-èdè United Kingdom sir. Bí mo yẹn ń bá yín sọ̀rọ̀, ẹnu iṣẹ́ mo wà, ṣùgbọ́n mo ní láti dá yín because mo ní láti máa dọ́ọ̀jì ara mi gan ni mo ṣe bá yín sọ̀rọ̀ because wọn gbọ́dọ̀ rí mi pé mò ń make call lẹ́nu iṣẹ́. Jẹ́rí, ó jẹ́ ìbànújẹ́ ńlá fún mi. Mi ní parọ́ fún yín sà, ó jẹ́ ìbànújẹ́ ńlá fún mi. Abiyamọ nìyá wa, abiyamọ arẹmọ òun nìyá tó bí wa. Arẹmọ ni tó yẹ pé àdúgbò gan wọn máa wá pè yà wá láti wá máa bá wọn wẹ ọmọ ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó yẹ pé níbi tí ìyá yẹn, níbi tó dáa dé, ẹni tí wọ́n dẹ̀ fi gbogbo ojú ayé wọn tí wọ́n fi padà sìn, òun ló padà kó wọn tà yìí. Aláàjì, ẹni tí ó dúró tì yín yẹn sà, kì í ṣe ẹni tó yẹ kí n tiẹ̀ bá ṣe mọ́ rárá àtọ̀. Ìyá yìí ló bẹ́ mi, bẹ́ mi, bẹ́ mi, bẹ́ mi, bẹ́ mi kí n máa bá wọn ṣe nǹkan fún un. Aláàjì, èmi ti kúrò ní Nàìjíríà láti bí ọdún bíi 3 sẹ́yìn. Mi ò bá ṣe. Nígbà tó di ọdún tó lọ, ìgbà tí ìyá yẹn bẹ́ mi, bẹ́ mi, bẹ́ mi, the first owó tí màá kọ́kọ́ send sí Aláàjì, 200,000 mo send sí sà, two hundred thousand.
Ọdún wo ló send ẹ̀? Receipt dẹ̀ wà.
Mo send owó yẹn ní September. Receipt yẹn wà lọ́wọ́ mi sà.
Ọdún wo nìyẹn?
Ní 2024, ní September, mo send 200,000.
Ah.
Ọ̀sẹ̀ tó tún tẹ̀lé ní brother wa send 100,000, ó jẹ́ 300,000, Aláàjì.
Ó ti lọ delete gbogbo message.
Fóònù yẹn, wọn mọ ibi tó wà. Ẹ kò ní ìdíkan kó lọ delete.
Ọ̀sẹ̀ tó tẹ̀lé, ọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n tún fún ẹ 100,000, making 300,000.
Bẹ́ẹ̀ ni sà, ó jẹ́ 300,000.
Bank statement tí wọ́n lè lọ ṣe báwọn.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ìgbà tó di December, December, I think December 20 something sà, before Christmas
Ó ti delete ẹ̀. Aláàjì, Aláàjì, gbogbo conversation mi àti ẹ̀
Ma.
ni mo send another fifty thousand sà.
Ó ti padà. Ó ti gbé disappearance.
Àbí kò yẹ yín sà? So bó ṣe wà ní, everybody ló ní plan. Ṣé rí ìpa ń pa ẹ̀, ó lóun ń pa ajá. Ṣé rí iṣẹ́ ọwọ́ rẹ̀ sà, Aláàjì? Iṣẹ́ ọwọ́ rẹ̀ ló padà dà lé lórí sà. Èmi yìí kì í bá fẹ́ pa èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ sà.
Ẹ́ẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Ẹni tó lọ bá tó ní kí kó wá mú un lọ bí tó ti fẹ́ ṣiṣẹ́ lé mi lórí pé òun fẹ́ yanjú mi, wípé mi ni wọ́n send owó sí nígbà tí mo wà ní.
O lè sọ̀rọ̀.
Àdúgbò yẹn yín sà. Ẹni yẹn ló wá sọ fún mi.
Mímí láìkọ̀wọ́, mo láìkọ̀wọ́.
Mo fi títóbi Ọlọ́run tóbi sí ẹlẹ́rìí.
Oyún jábọ̀ nínú wọn. Ṣe báyìí lẹ́lẹ́ wọn kúrò ní tó bá dàgbà. Wọ́n tẹ bá ṣe Ayé yín, ẹ bẹ̀rù Ọlọ́run bọ inú kan wọn, ó máa kó wọn yọ.
Ẹ wò ó.
Wọ́n bá ìgbẹ́ wọn gbé ẹbọ ń jábọ́ lára wọn.
Aláàjì.
Wọ́n mú wọn kiri gbogbo ibi ilé olóògùn bàbá lọ kiri.
Ẹ dúró, ní sùúrù, ẹ ní sùúrù. Ok, ìtọ́ ọmọ yìí, ní sùúrù, ah, ní sùúrù.
Tí ẹlẹ́mi tí mò ń sọ̀rọ̀ yìí sà.
Kórì ìyá wọn kó jẹ wá níyà.
Tí ẹlẹ́mi tí mò ń sọ̀rọ̀ yìí sà, èmi ni mo súnmọ́ jù, àbí kò yẹ yín sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Èmi ni mo súnmọ́ jù sà, èmi ni mo súnmọ́ jù torí gbogbo èrò rẹ̀. Èmi ń ṣe iṣẹ́ lójú méjèèjì. Wọ́n lérò pé èmi ni wọ́n ń sẹ́ndì gbogbo owó sí ló fi fẹ́ lọ ṣe iṣẹ́ yẹn sà. Àṣírí yẹn dẹ̀ tù sí mi lọ́wọ́, ọpẹ́lọpẹ́ àwọn tẹ́mi máa ń fún ní tọ́rọ́kọ́bọ̀ chéǹjì kéékèèké ní tó mà kó mi yọ nìyẹn, Aláàjì. Ní tó kó mi yọ nìyẹn o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé ń wo yẹn sà, Aláàjì, nìbàdàn yẹn lónìí, ilé olóògùn tí ó mọ̀, ilé àfáà tí ó mọ̀, ilé ọlọ́sùn tí ó mọ̀, mi ò rí sà, mi ò rí sà. Àwọn ọmọ tẹ̀dẹ̀ mọ̀ yẹn sà tí wọ́n wà wájú yín yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe mú wọn, ló ṣe mú gbogbo wọn yálé olóògùn, yálé gbogbo ẹ̀ káàkiri.
Ìmá.
Mo fi tí n bá parọ́ mọ́ kí ẹlẹ́dàá rẹ̀ kò fìyà jẹ mí tó bá yẹ pé ọ̀rọ̀ mo pa.
Àfi tó bá jẹ́ torí ẹ̀.
Kí ẹlẹ́dàá ẹ̀ kò fìyà jẹ mí tó bá yẹ pé ọ̀rọ̀ mo pa mọ́.
Alájì.
Ó sì tọ́lé olóògùn, kì í tọ́lé aláàbá káàkiri.
Ó jọ.
Alájì.
Mo ń gbọ́ yín.
Alájì.
Mo ń gbọ́ yín.
Ìyá tó bí wa, ìyá tó bí wa kò ra bàtà ₦500 fún ìyá yẹn rí láyé, àbí kó máa gbà lọ́wọ́ wọn sà, kò rà fún wọn rí. Bí ìyá bá rán ní nǹkan tí ò ju ₦500 lọ, yóò gba 2,000 lọ́wọ́ ìyá.
Àwọn bọ̀dá máa ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ tí gbàtẹ́ wọn.
Bí wọ́n kò mo parọ́ mọ́ ẹ ló ń fi tóbi Ọlọ́run bá fi ẹlẹ́rìí. Aláàjì, máa fẹ́ lọ ṣèwádìí ládùúgbò. Ẹ lọ ṣèwádìí nípa ẹ̀ ládùúgbò sà.
Hello, hold on.
Ẹ lọ ṣèwádìí nípa ẹ̀ ládùúgbò sà.
Alájì.
Ọlọ́run ni.
Alájì.
Ilé tí wọ́n ní, ilé tí wọ́n ní pé ó pé ó wọ̀ ibẹ̀ ìgbàlá lára rẹ̀ tó yá, ibẹ̀ lèmi ti ṣoríire lọ sà o. Ibẹ̀ lèmi wà tèmi ti ṣoríire lọ o.
Alájì.
Mo ń gbọ́ yín o, mo ń gbọ́ yín o.
Lọ o.
Alájì, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan yìí, dúró, ní sùúrù. Ẹ no, hold on, jẹ́ kí n sọ̀rọ̀ jọ. Alájì, hold on, hold on. Alájì, ẹ jọ̀ọ́, ẹ bá mi bí àwọn méjèèjì pé di àná, lálẹ́ àná, ṣé mi àti wọn ò jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́mi wọn? Mo send 20,000 sí wọn láàárọ̀ àná wípé kọ́ba màmá wọn lòun ò lówó lọ́wọ́. Mo ní òkè, mo ní kò sí much lọ́wọ́ mi, but kó dúró di ending. Mo wá send 20,000 ní àárọ̀ àná sáwọn ọmọ méjèèjì ẹni tọ́jú òkú yẹn o. 10,000 mo ní kó fún ìyá wọn, 10,000. Wọ́n láwọn fẹ́ lọ sọ́dọ̀, mo ní kó lọ sọ́dọ̀ pásítọ̀ Táíwò Òjó, ó fẹ́ pín òróró kan, kó lọ gbà kó fún ìyá wọn mu. Ẹbí wọn pèsè mi fún wọn lówó mọ́tò lánàá àná lánàá yìí, wọ́n ti gba 20,000 lọ́wọ́ mi. Ó dẹ̀ pè mí, ó ní ìyá chọ́ọ̀chì fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní ìyá chọ́ọ̀chì mi ì lè bá ìyá chọ́ọ̀chì sọ̀rọ̀. Ó ń ṣọmọdé, decide tí ìyá chọ́ọ̀chì bá sọ pé òun fẹ́ ṣe pẹ̀lú ìyá ẹ̀, but rántí pé medical ni tó ń ṣe ìyá ẹ̀, kì í ṣe wípé bóyá ilé ká máa yọjú lọ ilé ológun àbí nǹkan kan ni. Ní tí ìyá ṣọ́ọ̀ṣì bá sọ fún mi iye tó bá pọ̀ sí, iye tí bá lágbára màá ó ní kí n yàn. Mo send voice yẹn sálàjì Mọ́gàjì tẹ́mi àti ẹ béèrè pé ṣé mi fún wọn 20,000 lánàá owó mọ́tò. Ẹ bí wọn alájà àwọn náà jòkó yẹn, ẹ bá bí àwọn ọmọ yẹn.
Ẹ ọ̀ya, ẹ ṣé wọ́n fún ní 20,000 lánàá?
Ìgbà tó dànù.
A pè wọ́n, a pè yín, mo fi títóbi Ọlọ́run bá tó
Owó yẹn dẹ̀ rí, a lè send ẹ̀ sí wọn láyé yìí ní ìsìn báyìí kọ́dẹ̀.
Rachel, dúró, jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Àti Dami, ó ní àwọn ní ọmọ wọn kan, wọ́n máa ṣe ọ̀fìn tó tó àwọn náà máa gbọ́ tó ṣẹlẹ̀ síbi kan báyìí gbé síbi àyè. Rachel, how many times ó wà lórí fóònù mi? Àti Dami yẹn ló ń pè wá léraléra, torí mo pè àdáyé ká Dami jọ kó máa send number bọ̀dá máa àbúrò wọn, kí bọ̀dá máa ń jọ kó máa send owó sí mi mọ́. Nǹkan tó fẹ́ kọ́ bọ̀dá máa fún ni kọ́ owó tẹ send owó tí bọ̀dá máa send. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Wọ́n lè dúpẹ́ lọ́wọ́ àwọn.
Mọ́mí, mọ́mí.
Ah, wọ́n dúpẹ́ o.
Ẹ dáadáa, kí n sọ̀rọ̀. Ẹ bá mi fi mọ́mí pé ṣe mo ever wọnú díẹ̀ mo rí nígbà tí wọ́n pè mí, wọ́n sọ fún mi pé Blessing ó ga lára ẹ̀ o, ó tiẹ̀ lè pè àwọn pé happy new year lẹ́jẹ̀ gbọ́dọ̀ yìí sọ àwọn nìyí náà, torí wọ́n mi ò ní kí dẹnu family wọn, wọ́n mọ̀ mí, mi dẹnu family wọn fúnra wọn náà pè mí, wọ́n wà lórí fóònù mi.
Alájì.
Pé kí wọ́n pè pé kínní.
Àwọn máa send owó mọ́tò, wọ́n dẹ̀ send 10,000 naira.
10,000 wà nù àkáǹtì wọn, ká sẹ̀rẹ̀ ká sọ fún wọn gan. Ẹ sẹ̀rẹ̀ ká ní bá yẹn gbowó yín padà. Mímí dẹ̀rẹ̀ wọn like owó àwọn tẹ́gbọ́n ìjọba táyà wọn, àwọn like owó, àwọn náà gbowó lọ́wọ́ wọn.
Wọ́n ní ká gbé ọ lọ sọ́dọ̀ pásítọ̀ kan, daddy yẹn.
Daddy Abraham, Daddy Abraham sí èjì ògbè sí wọn lára, wọ́n jẹ́ lára wọn.
Pẹ̀lú tí gbọ́dọ̀ jẹ́ fún yín.
Kọ́mọ sọ̀rọ̀ daddy.
Hello, sir.
Ejò ògbé yẹn lára wọn.
Hello, sir.
Pásítọ̀ wa ń gbà yẹn.
Okay.
Lọ sọ́dọ̀ daddy Abraham yẹn.
Hello?
Ok, hello sir, à ń gbọ́ yín mà.
Yes sir, hello sir o. Ṣé ń gbọ́ mi sir o?
À ń gbọ́ yín.
Ẹ rí in tó mú sà, ògógóró ọ̀la ó lè mú lẹ́sà tẹ̀sí sáṣẹ́ẹ̀tì, ó lè mú ọ̀la lè, ó máa ń rà ní páàkì páàkì ní sà. Kébì ìjọ tó kúrò lé sà, ó rà níbi kan tó jẹ́ pé ó lọ rà láwọn ìgbà tí ó tún sówó lọ́wọ́ ẹ̀, ó tún rà láwọn táwọn yẹn rí mi tí bá ti mú un lọ tán dá mi dúró sà. Ẹni àǹtí mi báyìí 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 báyìí, ó ra ògógóró lọ́wọ́ àwọn, kò sanwó rẹ̀, ó ti rà láti gbà báyìí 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 báyìí, ó ra sachet 6 lọ́wọ́ àwọn, kò sanwó ẹ̀ up to now. Ẹ lọ béèrè ládùúgbò yẹn pé kí ni ìyá alágbájá, kí ló máa ń mú káàkiri àdúgbò.
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn ládùúgbò sà.
Ẹ ẹ it has that one, wọ́n wà confirmed, ó wà confirmed pé wọ́n máa ń mu ògógóró, ṣùgbọ́n wọ́n ní ẹ má gbọ́ mà, àwọn ọmọ yìí fẹ̀sùn kàn pé ògógóró nǹkan pé àfiṣe ni.
Kì í dẹ̀ ṣáwọn nìkan lọ́mọ ògóró ní.
Wọ́n tún wá sọ pé kìí ṣe, ẹ má gbọ́, ẹ má gbọ́, wọ́n tún wá sọ pé kìí ṣe àwọn nìkan ni wọ́n mú nínú family, pé ọ̀rọ̀ ìpẹ́ ẹlẹ́nìkan náà ti ó ti kú, wọ́n lẹ́nìkan náà ti mú tó fi kú.
Kejì náà wà nínú ilé mọ̀mọ́ wọn o tó ní àdúgbò dámọ̀ o.
Alájì.
Ó kí ló sọ? Oníkejì náà wà nílé mọ̀mọ́ wọn.
Ilé mọ̀mọ́ wọn tó fìyàwó àtọmọ lẹ́nu ilé rẹ̀ o.
Alájì.
tó wà lọ́dọ̀ mọ̀mọ́ wọn, tó wà nílé mọ̀mọ́ wọn tó náà mọtí o.
Ok, mo gbọ́. It's alright.
Ẹgbẹ́ àwọn ẹlẹ́ẹ̀kẹta wọn mú kó wọ́n gbà kékeré, ẹ lè bí wọ́n lè bí àwọn ládùúgbò tán mọ̀ gbà wọn dáadáa.
Alájì. Alájì.
Ok. Ẹ mọ̀, madam, ẹ dákẹ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu tiwọn náà, ó yá.
Alájì, ẹ jọ̀ọ́ sà, máa fi mo fi títóbi Ọlọ́run bẹ̀yìn. Ṣe rí olólùfẹ́ ètò yìí ni mi ò mi ò ń pa kọ́kọ́rọ́ alátẹ ẹ̀jẹ̀.
Èmi gan gbẹnu sí lálẹ́ yìí.
Sókàn wá, mo máa ń wò dáadáa, mo máa ń comment dáadáa.
Àwọn ọ̀rẹ́ mi wò ìgbà ìbò
Kò sí mi ò fi bí mo ṣe wà lẹ́nu iṣẹ́ yìí, tó bá yẹ pé lè ṣẹlẹ̀ ni tí mi ò rí wò lálẹ́ ìsà àárọ̀ ọ̀la tí má ti ń délé, the first thing tí máa kọ́kọ́ wò kí n tó lọ sùn nìyẹn, tí màá kọ́kọ́ wo ohun tẹ́ bá ṣe lónìí. Mo fi tító bí Ọlọ́run bẹ̀yìn sà, àmọ́ mọ̀ pálá túnṣe ni and ẹ̀ẹ́dẹ̀ sí nídìí kó bàjẹ́.
Agbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ sà, màá fẹ́ kẹ́ ẹ lọ àdúgbò wa.
Ẹ lọ ṣèwádìí o.
Màá fẹ́ kẹ́ ẹ lọ ṣèwádìí ńbẹ̀ sà, kẹ́ ẹ ṣèwádìí irú èèyàn tí ìyá wọn jẹ́ níbẹ̀, kẹ́ ẹ wá ṣèwádìí ẹni tí ìyá wa jẹ́, irú èèyàn tí ìyá wa jẹ́ níbẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ ṣèwádìí yẹn sà.
But àwọn ọmọ yìí sọ nǹkan kan o.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí ẹ bá wá gbọ́ ńbẹ̀, òun ni màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi tó ìjọ̀rọ̀ yìí sà.
Ok, but àwọn ọmọ yìí sọ nǹkan kan, wọ́n ní inú àwọn ọmọ ìyá àwọn, pé màmá àwọn ló sì kẹta tí ògógóró ń hàn lè mọ̀ báyìí, wọ́n lẹ́nìkan ti kú, wọ́n nìkan wà ní ilé.
Aláàjì.
Ẹ́?
Aláàjì.
Má.
Àtẹnujẹ ló gbàyà wọn débẹ̀, jẹ́ ń sọ fún yín sà.
Àwọn méjì nǹkan.
Ẹ wo nǹkan sà.
Mo gbọ́ yín.
Bó ṣe wà yẹn sà, ṣe rí èmi mo fún wọn jù gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín sà. Ìyá wọn ní 2016.
Ẹ̀dẹ̀ tí lùlù náà pa.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
2016 ló kúrò ní ọ̀dọ̀ bàbá àwọn ọmọ yìí. Torí kí ló fà á? Torí pé bàbá wọn, nǹkan lọ já díẹ̀ fún bàbá wọn.
2016 kọ́ bọ́dà mà.
Òun ló fi bàbá wọn lẹ̀
Ẹ̀yin kọ́ lẹ sọ sórí live fún wa, ẹ̀yin kọ́ lẹ kọ sórí wa fún wa, ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ mọ́ dẹ̀ dákọ̀ ìdílé wa tó ṣẹlẹ̀ kò sí nǹkan tó kàn ìgbàlú dájì mi, ẹ má di business Nílé yín ọ̀wọ́ obìnrin máa kọ̀kọ́ ní sọ ẹjọ́ ẹ mọ́ lọ bẹ̀ yẹn tẹ bá lọ fún dìtẹ̀ gbóyà káwọn ẹ̀dá ogun.
Ọkùnrin tó ń gbé kiri nígbà yẹn sà. Aláàjì, ṣe ń gbọ́ mi sà?
Ẹ mọ́ kí dájì mi bọ ọ̀rọ̀.
Aláàjì, ṣe ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Aláàjì, ṣe ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Aha, so ó kúrò mẹ́ later, ó gbalé ní December ọdún yẹn. Èmi fẹ́ ṣe ìgbéyàwó lọ́dún yẹn. Ìgbà tó gbalé, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ, ó bẹ̀rẹ̀ sí ní gbé ọkùnrin kan káàkiri. Ọkùnrin yẹn, ọ̀mùtí ayé àti ọ̀run ni ọkùnrin yẹn sà. Lárakùnrin yẹn, wọ́n máa ń káàkiri. Tó bá ti mú, tó bá ti ohun kì í jáde ní àwọ̀ àárọ̀ o, nígbà tó bá ti dìrọ̀lẹ́ ló máa wẹ̀ ní á fi perfume sára. Ó lọ junction títì nìyẹn tí ó ti lọ pàdé ọkùnrin yẹn lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tó ti pàdé ọkùnrin yẹn.
Ṣé ń tẹ̀lé wọn débẹ̀?
Àbí kò yẹ yín sà?
Mo ń gbọ́ yín.
Wọ́n á jọ lọ, wọ́n á lọ jẹjà sun. Nígbà tó bá fi máa dé báyìí, ó ti mọ ọkùnrin yẹn ló máa gbé dé, ó ti mọ tí a máa sọ fẹ́mi pé òun jẹjà sun, òun mu góbáàgì méjì, òun mu kinní kan méjì, òun ṣe kinní kan kinní kan ojoojúmọ́ bẹ́ẹ̀ ni.
Gbogbo Chelsea táwọn ọkùnrin yẹn náà bá mú, gbogbo àwọn Chelsea yẹn tán bá mú, wájọ máa mú ibi tó ti bẹ̀rẹ̀ sí ní han rẹ̀ léèmọ̀ bọ̀ díẹ̀ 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 nìyẹn sà.
Àwọn náà kúkú gbòòrò.
Àbí kò yẹ yín sà?
À ń gbọ́.
So títí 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 títí, èmi gan personally máa ń challenge ẹ̀ pé ògógóró mímu yìí, nǹkan tó máa sọ fẹ́mi ní pé ògógóró yẹn, akókóró ló ń fi ṣe, pákókóró mò ń lẹ́nu, pákókóró ló máa ń lo Chelsea yẹn fún. Now, ṣe rí mi ní parọ́ fún yín sà, ṣe rí ọ̀rọ̀ yìí tí wọ́n padà gbé wá sí kọ́kọ́rọ́ alátẹ̀sà, inú mi dùn torí pé wọ́n mọ̀mọ́ wà fẹ̀dí ara wọn síta ni.
Ẹ ìdí ara yín lẹ fẹ̀ síta ní family.
Because ṣé mo ẹni tó wà nígbà tó wà láyé
Wọlé lẹsẹ̀ sí. Ẹ̀yin lẹ́sẹ̀ sí. Ẹ̀yin lẹ́sẹ̀ sí.
Àwa ń ṣe tiwa.
Ẹ̀yin lẹ́sẹ̀ sí.
Bọ́lọ̀ ń ṣe rán wa.
Ẹ tú wọn lẹ̀. Ẹ̀yin lẹ́sẹ̀ sí.
Àbí kò yẹ yín sà?
Ẹ̀yin lẹ́sẹ̀ sí.
Àbí kò yẹ yín sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwọn ọmọ yẹn, wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn sà, wọn ní ẹ̀kọ́ kankan. Èyí tó ń sọ̀rọ̀ yẹn sà, èyí tó ń sọ̀rọ̀ yẹn, àwọn yahoo ló ń tẹ̀lé kiri.
Torí pé ti jẹ lábẹ́ yín sì ti
Gbogbo ilé bàbá aláwo nìyá rẹ̀ máa ń mú tojúbọ̀ káàkiri sà. Gbogbo ilé alágbo, àwọn yahoo lọmọ yẹn ń tẹ̀lé kiri. Ẹbí léèrè ọmọ yẹn, ọdún tó ti kúrò nílé, tí ò ti gbé lọ́dọ̀ ìyá ẹ̀ mọ́, tí ò ti sí nílé mọ́ ní ọmọ yẹn.
Ó tó kẹ́ máa wá
So wọn lẹ́kọ̀ọ́. So ó dùn mí fún màmá wọn gan pé ìyá tó ń pọ̀n. Ṣé ẹ mọ̀ pé Aláàjì, lẹ́yìn ìgbà tí bọ́dà mi yẹn bá tún send owó tán, mọ́mì mi ó tó pè mí lẹ́yìn kí n jọ àwọn ní change kan lọ́wọ́, wọ́n bu àwọn kí n jọ kí n tó bá wọn send kinní kan sí i, màá dẹ́ tó send owó yẹn Ní ìgbà tó bí lẹ́yìn nìyẹn o, wọ́n ní kí n máa wọn send ẹ̀ sí, ó ní òṣòro lọ́wọ́ òun, kí n láti bá wọn send owó sí níyà yẹn.
Ṣáà ní ìṣòro pẹ̀lú yẹn.
Mi ní parọ́ fún yín, ó fẹ́ ẹni tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ pàyà yẹn lójijì ní, but Ọlọ́run ò ní jẹ́. Àbúkò yẹn ní sà, wọ́n fẹ́ pa ìyá yẹn ní ìfọnáfọ̀sùn ní, but Ọlọ́run ò ní jẹ́. But mo sọ lálẹ́ yìí, tó bá jẹ́ pé ìyá wa ó ṣe bí pẹ̀lú rẹ̀ lóòótọ́, ó ku ìyá wa, ó ku Ọlọ́run, ó dẹ̀ ku nǹkan alára tó wá parọ́ mọ́ ìyá, ó kú pẹ̀lú, ó kú Ọlọ́run.
Àmín Jésù.
Àbúkò yẹn ní sà.
But sir.
Ẹ tẹ̀ ń wò yẹn.
Ọlọ́run bá parí délé Babalọ́lá.
Yes sir.
But sir, ẹ jọ̀ọ́, excuse me, excuse me, mo ní ìbéèrè kan.
Yes sir.
Mo ní ìbéèrè kan.
Yes, sir.
Ah, àwọn ọmọ yìí sọ pé ìyá àwọn lẹ́nì kẹta nínú ọmọ ìyá ọmọ Ẹ̀hẹ́n, tí nǹkan báyìí.
Alhaji. Alhaji.
Yes sir.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn, ẹ jẹ́ kí n sọ láàrin yẹn. Ẹnì kejì tán ló mu ọtí yẹn sà. Ṣé ẹ mọ̀, tá a bá lọ iléèwé, ẹgbẹ́ oríṣiríṣi la máa ń kó. Lẹ́yìn tó bá fẹ́ kẹgbẹ́ tó, ẹlòmíì ò gbé kẹgbẹ́ tó dáa, ẹlòmíì ò kẹgbẹ́ gidi. Àbí kò yẹ yín sà? Ibi iléèwé táwọn lọ làwọn ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ sà. Àṣà òní tí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni yìí gan ló wá ń fẹjọ́ rẹ̀ sùn pé lágbájá o, ọtí mi mu òun gan kò mú nǹkan kan mọ́ o sà.
Bọ́dà mọ̀, bọ́dà mọ̀ yẹ para ìmọ̀, kí ló dé? Ẹ̀bẹ̀rù ọlọ́nà.
Alájì, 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 ẹ jọ sà, ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí sà?
Tó ń sùn orí àkókò yìí.
Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ, mo mọ̀ pé gbogbo àgbáyé ló ń gbọ́ wa sà, gbogbo àgbáyé ló ń gbọ́ wa. Inú mi ó dùn sà, ẹ lọ síbẹ̀, ẹ lọ sádùúgbò yẹn sà, ẹ lọ ṣèwádìí ládùúgbò yẹn.
Ó ti dáa.
Ẹ jọ sà, ẹ jọ sà, ẹ jọ sà. Alájì, Alájì, mo fi títò bí Ọlọ́run ọba tó dá yín, mo fi Mẹ́kà àti Mẹ̀dínà, mo fi bẹ̀ yín, mo fi bẹ̀ yín, mo fi bẹ̀ yín. Ẹ jọ, ẹ lọ sí àdúgbò yẹn láti títì ní kẹ́ ẹ ti ṣèwádìí ọ̀rọ̀ yìí tó fi dénú community yẹn.
Láti jọ ọ̀sán kan bẹ̀rẹ̀ látòrí aláwọ̀.
Wọ́n ní Wọ́n lẹ́nìkan ti mutí bẹ́ẹ̀ tó ti kú nú àwọn ọmọ ìyá yín.
Alhaji.
Wọ́n sọ bẹ́ẹ̀, àbí kí lẹ sọ lẹ́ẹ̀kan?
Ẹni tó fi evidence hàn. Ṣé rí Alájì, Alájì, ṣé rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan.
Ẹ tó kú yẹn, ọdún wo lẹni ẹ kú?
Ọdún wo náà kú? Ọdún táwọn kú gan, wọ́n tún sọ lọ́jọ́ yẹn pé mẹ́rin làwọn
Ìgbà tí mọ́mí wọn tí wọ́n pè tí wọ́n pè wọ́n sọ pé mọ́mí làwọn rògbò yóò ṣẹlẹ̀.
Wọ́n sọ pé mọ́mí
Alájì.
Ṣé mo dẹ́bílẹ̀sì òkú kiri ni?
Àbí fọ́tò chaàtì ẹ̀dá dáàdi ẹ̀ mọ̀dé gbogbo.
Alájì.
Ṣé mo dá yín fámìlì mi ni?
Ẹjọ́ sáà, èmi fi Mẹ́kà àti Mẹ̀dínà.
Mi mẹ́jọ ìjókòó ayé wọn mọ̀ ìjókòó.
Alájì.
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Alájì, ẹ jọ sà, ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n jẹ́ n sọ̀rọ̀. Ẹ jọ sà, mo fi títò bọ́lọ̀ ń bẹ̀yìn sà.
Mi ẹ dákẹ́.
Ṣe rí, kò sí ọ̀rọ̀ bójúbójú ń bẹ àbí kan. Ṣe rí, ṣé ìdùnnú òbí ni kọ́ mọ yọkú mọ lójú ọmọ tó re láti lè Àbí kò yẹ mí sà? Ọmọ tó ń re láti ọjọ́ day one tó wá di 50 something years tó wá kú lójijì. Ṣé dùnú òbí ni sà?
Ìbànújẹ́ ni o, kìí ṣe ìdùnnú o. Ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sìn ó tójú òbí rọ̀rùn. Pẹlẹbẹ sálẹ̀ balẹ̀ sára gírí ọlọ́kùnrin lọ́mọ tí nǹkan gbé ń ṣe wọn. Ṣùgbọ́n síbẹ̀ sà, Mr. Emma, hello.
Ìkejì náà láàrin oṣù 4 sí ìlà wọn, òun náà ó yọ kú òjijì.
Hello?
Bàbá wa bá lọ yìí lọ tán díẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ta ṣe bẹ́ẹ̀ ogún wọn náà ń jà sígbà yẹn.
Hello sir.
À ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Hello sir.
Mo wà pẹ̀lú yín.
Gbogbo ẹrù wọn nínú ilé wọn kọ́ ló wà.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Mo wá mo fi mo
Mo wà pẹ̀lú yín. Ah, network yẹn ò dáa mọ́. Ah.
Sir, mo fẹ́ kí ẹ lọ ṣèwádìí ládùúgbò yẹn, ìwé yẹn tí arábìnrin yẹn jẹ àbí ìwé yẹn tí ìyàwó jẹ.
Ah, no. Ok, ẹ jẹ́ kí n bí ní kíní sà, ẹ jẹ́ n bí lélẹ̀, ẹ jẹ́ n bí lélẹ̀, ẹ jẹ́ n bí lélẹ̀ sà. Lẹ́yìn tá a bá ṣèwádìí tán, wow.
Ẹ bí ní sà, ẹ bí ní sà, yes sir.
Lẹ́yìn tá a bá ṣèwádìí tán tí a fi gbogbo ẹ̀gúnlẹ̀, ṣé kìí ṣe pé ìgbésẹ̀ àwọn ọmọ yìí kò ní jẹ́ kẹ́ ẹ ní àjọṣepọ̀ mọ́ pẹ̀lú ẹ̀gbọ́n yìí?
Yes, sir. Yes sir. Bàbá mi.
Má ẹ̀yin ò fẹ́ àjọṣepọ̀ mọ́.
Mummy, daddy, kí kò gbọdọ̀ ṣe wọ́n, kò dẹ̀ gbọdọ̀ ṣàwọn àbúrò.
Adébíyì yàtọ̀ sí Fáwọlé o.
Adébíyì kọ̀ Fáwọlé wọn lọ́rùn lẹ̀ láti kẹ́ padà lẹ́yìn wọn náà pé
Ẹ jẹ́ n sọ̀rọ̀ tó fún yín sà. Tẹ̀rí ẹ jẹ́ sọ̀rọ̀ tó fún yín sà. Ẹ sọ̀rọ̀ sà. Sẹ́rí mi ní parọ́ fún yín sà.
Kí tiẹ̀ ló ṣé torí pé àwọn ọmọ yòókù ń tọrọ lọ́wọ́ wọn, táwọn ò sì tọrọ lọ́wọ́ wọn dandan ni Fáwọlé yàtọ̀ sàdébì ẹ fi wálẹ̀ lọ́rùn, dandan ká mọ tọrọ lọ́wọ́ yín ni.
Ìbínú yẹn láti
Ah, kí kálukú fira wálẹ̀, kí kálukú fira wọn.
ẹ mọ bó ṣe wọlé sọ pé àjọ ló ń ṣe ni.
Àtọ́jú mi
Ìgbà tí mo ṣe bẹ́tẹ̀jà tí màá lọ 7 tí màá dé ní 12.
Aṣẹ́wó náà Ọmọ ò gbọ́dọ̀ ọgbà tó ọgbọ obìnrin ò gbọ́dọ̀ sóríire lọ́dọ̀.
ṣé mo gbà yẹn ni. Ìgbà tí mo ṣe ló jẹ́ ṣé mo gbà yẹn ni tí mo ṣe ṣé mo gbà yẹn ni.
Àbáyọ fúnni nígbà tó bá lè tán.
Aṣẹ́ bíríkìlẹ̀yà níbi kíní o, wọn sọ Ẹni wọ́n ṣaṣẹ́wó.
Ẹ mọ̀ gbà yẹn. Ẹni ṣaṣẹ́wó gbà tẹ́sí ń bẹ́ẹ̀ gbà tí mo ṣe tíṣà kiri ṣé mo gbà yẹn.
Kò lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni ó ṣe?
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ ta ni sọ̀rọ̀ nù yín?
Jẹ́
Kọ́kọ́rọ́ alátẹ.
Ètò tó.
Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n ìyá yín àtàbúrò ìyá yín mọ̀ ní àbábúrò nígbà méjèèjì?
Ẹ̀gbọ́n náà.
Ẹ̀gbọ́n ìyá yín àtàbúrò ìyá yín mọ̀ lẹ́yìn bá sọ̀rọ̀ báyìí. Ẹ ti bínú tó bá nù.
Mummy, jáde ṣẹ́ máa tilẹ̀ náà wulẹ̀ tí ètè mi kó di ẹ mo ṣaṣẹ́wó ni. Níbo mo ti rówó? Ṣe dandan ni kí n tọrọ jẹ lọ́wọ́ yín ni? Òjé ń bẹ̀ yẹn, mo òjé mo ti ń ṣiṣẹ́ tí mo ṣe Bet Naija. Mo Bet Naija ni mo ń ṣe kiri tí mo ti ń rí owó. Mo ń ṣe Bet Naija, mo nígbà tó tún yá mo tún ṣe tíṣà. Àwọn bí tí mo ṣe tíṣà mọ́ mi náà, mo ṣe tíṣà, mo ṣe Bet Naija tí mo ń rí kiri, mo ṣe lébọ̀. Ṣé dandan ni kí n tọrọ lọ́wọ́ yín ni? Ní ìsàṣọ mo lè ta lọ́la ìjẹ̀jẹ̀ ara mi, ṣé dandan kí n tọrọ lọ́wọ́ yín? Kí ṣe dandan kí n tọrọ? Ṣe máa wọ́n ṣe tí mò ń ṣe papọ̀ mọ́ra wọn, tí máa ṣe bàràdà ṣe papọ̀ mọ́ra wọn pé ókè òun fẹ́ rà kán báyìí, mò ń tà, mo ṣe kíṣẹ́ mọ̀ gbà yẹn ni. Àwọn náà gbà tí máa ṣe bẹ́ẹ̀ tí mo lọ ṣe Bet Naija, àwọn mọ̀ gbogbo ìgbà yẹn o. Ẹ wọ́n máa sọ pé mo ṣàṣewò ní, ṣé dandan kí n tọrọ lọ́wọ́ yín ni?
Wọn àmọ́ sọ pé òun ṣaṣẹ́ o.
Àgọ́tọ̀ sọ wọ́n sọ náà, wọ́n sọ pé
Wọ́n láwọn yahoo boy.
Wọ́n láwọn yahoo, wọ́n láwọn yahoo ló ń tẹ̀lé.
wọ́n ṣe máa sọ ní ṣé mo láti lẹ̀ ẹgbẹ́ dídì sọ fún mi ní wọ́n láwọn èètì mi.
Ìyẹn yàtọ̀ sí aṣẹ́wó.
Mọ́mí,
Wọ́n láwọn yahoo ló ń tẹ̀lé.
Yahoo, ṣé mi àti wọn lájọ tẹ̀lé yahoo? Ṣé mi tí mi tẹ̀lé tí mò ń fẹ́ báyìí, ṣé mi àti wọn lájọ tẹ̀lé yahoo?
Ṣaṣẹ́wó ni pé ọmọ tẹ̀lé yahoo.
Daddy, ṣé mo máa sọ́kò mi lójú ẹgbẹ́ máa sọ́jú kò mi sọ mi lójú kó báyìí pé àyè nínú gbogbo ọmọ mẹ́mi àwọn èmi làwọn Ẹ̀sìn.
Wọ́n ní kò sílé ológun tó mọ̀.
Ṣé mi àti wọn lájọ ń lọ ni?
Wọ́n ní mọ́mì yín ni mú un.
Mummy, Daddy, ṣé mo fi títóbi Ọlọ́run bá tó dá mo fi búra, tí má parọ́ Ọlọ́run rí mi níbi tó lè dé, níbi tí mi tán ṣe àánú ìdé sí mi ṣe àánú ìdé. Daddy Abraham tí ó lọ ń fún wọn ní information tán mọ́ lónìí, mú èmi ló mọ ọmọ daddy Abraham yẹn. Nígbà tó yá, daddy Abraham yẹn náà pa náà kọ́yìn sí mi, náà fi wọ́n lẹ̀.
Kíní lọ́ bá wọn yà sọ.
Mí èmi gan lọ ṣe pé jí ògbé ní ẹlẹ́ lọ́wọ́ wọn. Nígbà tó tún yá, wọn tún lọ bá wọn tún lọ bẹ́ẹ̀ gbọ́n wọn kan gbé ẹbọ tó ń tún jábọ́ lára wọn tó jù wá lára wọn àti daddy mi.
Ẹ̀gbọ́n wọn bá jẹ́
Ẹ̀gbọ́n wọn kan òní Amẹ́ríkà nìyẹn wà tó ń jábọ́ lára wọn tó máa gbẹ̀bọ̀ kiri, táwọn bá wọn jà sí jẹ́ inú kiri kájọ̀sẹ̀ lọ́mọ dáhùn nínú wọn.
Àá wọ́n jẹ́ sínú wọ́n dà nínú tiwọn.
Ẹ nà Lẹ́yìn náà kọ́ lọ́mọ dáhùn sí wọn. A máa sọ fún gbà náà o bọ̀ inú rẹ̀ Mi mo ah èmi ò mọ̀ parẹ̀ bọ̀.
Sọ wá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni màmá yín mú ògógóró?
Daddy, ṣé mọ́ mi mò ń mu ògógóró tẹ́lẹ̀?
Wọn ò mú tẹ́lẹ̀.
Màmá yín fúnra yín sọ nísìnyí wọn láti sisi làwọn ti mú.
Ìjọba ló bẹ̀rẹ̀.
Mọ́mí.
Daddy kàtà Mi bẹ gbọ́dọ̀ kẹta rẹ kí ló
Àwọn lọ. Ẹ lè dákẹ́, ẹ irú ẹgbẹ́ mi wo gan nìyí báyìí ná.
Ayédè gbọ́dọ̀ kẹta rẹ. Mọ́mí, daddy gbàtọ̀ bẹ̀rẹ̀ ògòrò is not 20.
A lè pé daddy mi gan, ṣé daddy mi ò fẹ́ tó mú Fẹ́ tó mú ògógóró.
Ṣé daddy mi ò daddy fọ́ báyìí? Daddy àwọn èèyàn, daddy, ẹ bẹ̀rẹ̀ láti ìdí ọ̀sán. Kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ báyìí bẹ́ẹ̀ jọ, báwo ni ìyá Blessing ṣe rí tẹ́lẹ̀?
Ṣá mú tẹ́lẹ̀.
Àbí ìyá Yétúndé ṣe rí tẹ́lẹ̀?
Picture wọn tó wà lórí fún wa ṣáà lè fi hàn ní.
Báwo ni ìyá Blessing ṣe rí tẹ́lẹ̀?
Ah.
Báwo ni ìyá Yétúndé ṣe rí tẹ́lẹ̀? Báwo ni ṣe wá rí nísìn? Ṣé wọ́n mu ọtí ń gbà láti ilẹ̀ tá ti mọ̀ wọn ni? Kán béèrè ládùúgbò.
Kí ló tẹ́ pé ìyá ìyá yín ni ẹ suspect?
Daddy, mi dídí suspect, mi suspect wọn. Daddy, mi dídí daddy.
Àjẹ́ ni wọ́n ẹ̀ẹ́dẹ̀ wo àǹtí tó pè láti Canada yìí.
Àwọn náà kọ́ pé.
Àwọn ní àkọ́kọ́ pè já.
Pé àjẹ́ mo fọ́ lọ́ba tó dá mi fi búra.
Màámi.
Àjẹ́ àwọn náà kọ́ bẹ̀rẹ̀ àjẹ́ yẹn. Mọ́mì, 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 mọ́mì lẹ́kọ̀ọ́ ẹ̀ lísì tí mèfilé fún mọ́mì rẹ̀ sọ mọ́mì yìí ṣèké ṣáájú ẹ̀ jẹ́ pé gbogbo wọn bẹ̀ ṣe wáyé bí tó bá ti ń jẹ báyìí náà mọ̀, torí mọ́mì yẹn gẹ́gẹ́ náà kọ́ bẹ̀rẹ̀ tó kọ́ bẹ̀rẹ̀ tẹ́gbà jẹ́ of the day bí àmì mi náà yé ti ju mọ́mì mi wọ́n mọ̀ pé wọ́n ètì ẹ̀ mọ̀ pé wọ́n ètì inú family ẹ̀rẹ̀ tún á máa lọ síbẹ̀. Wọ́n ti mọ́mì mi ẹ̀ dúró ẹ̀ tí ẹ̀ ní sùúrù agídí ní family ni.
Daddy mi gan máa sọ fún wọn gbà mí.
A ní family lọ́rùn lẹ̀ àìfọyín kan bá ti wọn lọ.
Ìjà tó kú báyìí ní ti lé mi kiri fún.
Ẹni ẹ fún wọn lọ́rùn lẹ̀ wọn ní dáhùn.
Ok.
Ilé ayé àṣẹ̀sàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn náà.
Mímí mímí ẹjọ́, mímí ẹjọ́.
Àwa ó ṣèwádìí o.
Àtúndà sọ fún yín.
Àwa ó ṣèwádìí o. Àwa ó ṣèwádìí o. Ṣé ẹ faramọ́?
Afaramọ́ afaramọ́ afaramọ́.
Ohun tó ń gbani sílẹ̀ lọ́wọ́ rẹ̀ ní jẹ́.
Jẹ́ kí ló kọ́ tí wọ́n máa ń fún ní chọ́ọ̀mù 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 kan rádaràda wọn ó sọ sá.
But
Kẹta ló fẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ àdọ́dọ̀ wọn náà.
Ìdílé kàkà mọ́ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ dáadáa ṣe kálukú gbà lọ.
Ilé ayé àṣẹ̀sàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn náà.
Ọlọ́run jáde ẹlòmíì nù.
Ẹ wá wo bàbá tó ń fọ́ kí ni ó.
Gbogbo ohun tó bá ń ṣe yín o.
Ẹ máa gbé bọ̀, Oríyọmí ti dé, Ọlọ́run ó bá yín ṣe é.
Ẹ̀yìn tí ì lọlé.
Lànà àbáyọ fúnni nígbà tó bá lè.
Gbé wọn wọlé.
Ilé ayé
Ẹ
náà.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.